Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọ̀dọ́ kan nínú ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi òǹtẹ̀ lu gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti díje dupò ààrẹ. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti tako ìgbésẹ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ààbò ara wọn. Ẹni tí ń ṣe gbajúgbajà Bíṣọ́ọ̀bù Kúkà lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ wípé adarí rere ní olóògbé Pope Francis. Àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí méjì tí wọ́n jẹ́ agbátẹrù iléeṣẹ́ CBEX. Wọ́n ti yànnàná wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣe ẹgbẹ́ kan tó jẹ́ ti àjọ kan ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń fi ọ̀rọ̀ náà pè wọ́n. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Olówó Òkèrè, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé àwọn kò bẹ̀rù nígbà tí àwọn ń palẹ̀mọ́ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọ̀dọ́ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti díje dupò ààrẹ ní ọdún 2027 lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní eléyìí ni àwọn gbàgbọ́ wípé ó jẹ́ ìgbésẹ̀ kan láti tán ìṣòro èyí tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àròkọ lẹ́tà èyí tí wọ́n fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà àti ẹni tí ń ṣe olórí ìgbóhùnsí afẹ́fẹ́ fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti inú ẹgbẹ́ òṣèlú PDP. Níbẹ̀ ni wọ́n ti rọ àwọn ènìyàn láti tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti lè díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó wáyé látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ètò ìṣèjọba àwarawa ni ó ti wà lójú ọ̀nà àti wólulẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ pé ẹnìkan tó lè ṣe ọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ pé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń kọ àwọn lóminú látàrí bí àwọn ikọ̀ agbésùmọ̀mí ṣe ń ṣekú pa àwọn ènìyàn púpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni àwọn rò pọ̀ láti sọ ọ́ di mímọ̀ fún ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé àsìkò rẹ̀ ti tó láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ohun tí ó ń gbé ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Látàrí bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti fi ẹ̀gbẹ́ wọn gànà ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà, gómìnà Umar Namadi ti ìpínlẹ̀ Jigawa ni ó ti pagi ìkìlọ̀ fún ìgbésẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe ààbò ara wọn. Onírú ìgbésẹ̀ yìí ni yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà lọ sínú ìgbésẹ̀ làásìgbò ní àwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí yóò sọ eléyìí di mímọ̀ ní orí ètò amóhùnmáwòrán kan ní ọjọ́ Ajé àná láti fi èsì sí ọ̀rọ̀ kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Theophilus Danjuma, sọ wípé òun yóò rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣe ààbò ara wọn lọ́wọ́ àwọn agbésùmọ̀mí àti àwọn ènìyàn tí wọ́n lè fẹ́ ṣe ìkọlù sí wọn, gẹ́gẹ́ bí nǹkan ti ṣe wáyé ní ìpínlẹ̀ Benue àti ní ìpínlẹ̀ Plateau. Ẹni tí ń ṣe Danjuma yìí ni ó ti sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ ni wọn kò lè ṣe bẹ́ẹ̀ Ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Nítorí náà, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dìde ààbò fún ara wọn lásìkò yìí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe gómìnà ìpínlẹ̀ Jigawa Namadi ṣe ti wá fi èsì sí ọ̀rọ̀ náà, ló ti sọ di mímọ̀ pé òun yóò tako irúfẹ́ ìgbésẹ̀ yìí torí ó léwu púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé òun yóò rọ àwọn ènìyàn láti má gbọ́ sí ọ̀rọ̀ yìí, kí wọ́n sì fi ohun gbogbo lẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ló sọ di mímọ̀ pé ìjọba ni wọ́n ti ń gbìyànjú nípa gbogbo ohun tí ó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò láti fi ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ti ìjọ Kátólíìkì ti ìlú Sokoto, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Matthew Kukah, òun ni ó ti kẹ́dùn ẹni tí ń ṣe Pope Francis, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àpèjúwe ẹni yìí gẹ́gẹ́ bí adarí tó yà lára ọ̀tọ̀ tó sì ní ìfẹ́ àwọn ènìyàn rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n kéde rẹ̀ wípé Pope Francis ló ti jáde kúrò láyé ní òwúrọ̀ ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lẹ́yìn tí ó fi ẹgbẹ́kẹ́gbẹ́ tó fi gagbága pẹ̀lú àìsàn kan ni ó mú kúrò láyé lẹ́ni ọdún 98. Ẹni tí wọ́n ṣe Bishop Kukah ni ó ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ìjọ Kátólíìkì ti orílẹ̀-èdè àgbáláyé látàrí bí ẹni tí ń ṣe Pope Francis ṣe pàdánù ẹ̀mí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn náà ni wọ́n ti ṣe àpèjúwe Pope Francis gẹ́gẹ́ bí ẹni tó dúró ṣinṣin kó tó di wípé ikú mú lọ. Ó ní ní ìgbà ayé rẹ̀, ó dúró fún àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún. Bákan náà ni ó tún jẹ́ ẹnìkan tí ó fi ìfẹ́ hàn sí gbogbo àwọn èèyàn tó yí ká. Bishop Kukah wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olóògbé yìí ni ó ti fa ojú àwọn ènìyàn mọ́ sí ìlànà Kìrìsìtẹ́nì nípa ti ìgbésí ayé rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ni ó wá tẹ̀síwájú láti fi ọ̀rọ̀ àdúrà ránṣẹ́ sí mọ̀lẹ́bí náà wípé kí Ọlọ́run bu òróró ìtura sí ojú ọgbẹ́ náà. Lórí ọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n lu gúdẹ ojú òpó ti iléeṣẹ́ CBEX ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó mú kí wọ́n pàdánù owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 1.3 náírà sí ojú òpó CBEX káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àjọ EFCC tí wọ́n rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí méjì tí wọ́n jẹ́ agbátẹrù iléeṣẹ́ CBEX ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ni wọ́n ti tọ́ka wọn wípé wọ́n lọ́wọ́ sí ṣíṣe agbátẹrù fún ilé iṣẹ́ náà, tó fi mọ́ àwọn ọmọ ìyá méjì. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ará ilẹ̀ òkèèrè kan náà wà láàrin àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n lọ́wọ́ sí ṣíṣe agbátẹrù fún ilé iṣẹ́ CBEX. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí àjọ EFCC wá sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ ìwádìí ni ó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tí àwọn ti ń tọpinpin ìṣẹ̀lẹ̀ náà kó tó di wípé àwọn rí ọwọ́ tó àwọn afurasí méjì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìpele àkọ́kọ́ ni àwọn ti wà báyìí, níbi tí àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí méjì yìí, wípé àwọn ni wọ́n mọ̀ bí ojú òpó CBEX àti iléeṣẹ́ CBEX ṣe wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe alága fún àjọ EFCC Ọlá Olúkóyèdè ṣe ti sọ di mímọ̀ lásìkò tó darí dé sí orílẹ̀-èdè Nàìjíríà wípé òun lòun yóò máa léwájú fún iṣẹ́ ìwádìí náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ènìyàn márùn-ún ni àwọn lè sọ di mímọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ṣíṣe agbátẹrù iléeṣẹ́ CBEX ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn afurasí méjì tí ọwọ́ ti bà báyìí ni wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́ fún wọn nípa ti ohun tí ó ṣókùnkùn nípa ti iléeṣẹ́ CBEX náà, bí wọ́n ṣe gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe fi orúkọ sílẹ̀ pẹ̀lú àjọ CAC àti àwọn nǹkan mìíràn èyí.
Tí wọ́n ṣe tí wọ́n fi wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn yóò rọ àwọn ènìyàn láti fún àwọn ní sùúrù láti lè ṣiṣẹ́ ìwádìí àwọn délẹ̀ dáadáa láti rí pé àwọn ń tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ yìí. Bí ẹ kò bá gbàgbé wípé iṣẹ́ ìwádìí ló ti fi hàn wípé àwọn ènìyàn tí wọ́n ti bá iléeṣẹ́ náà dòwò pọ̀ ni wọ́n ti pàdánù iye owó tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 1.3 náírà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, àjọ EFCC láti ẹnu ẹni tí ń ṣe akọ̀wé àjọ náà ni ó ti sọ di mímọ̀ wípé àwọn sì ń tẹ̀síwájú nípa ti iṣẹ́ ìwádìí náà láti mọ àwọn ènìyàn gbòógì tí wọ́n lọ́wọ́ sí iléeṣẹ́ síbẹ̀sì bí ó ṣe wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire tí wọn kò tí fi orúkọ rẹ̀ léde ló ti sọ di mímọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣe ẹgbẹ́ kan ní ilẹ̀ káàárọ̀ òjíire gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń wo ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò òṣèlú ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n sọ di mímọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni ó jẹ́ ẹgbẹ́ kan ní ilẹ̀ Yorùbá èyí tí ó dá lórí àwọn nǹkan tí yóò nílò pẹ̀lú àtúnṣe gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé kalẹ̀ fún àwọn ohun tí wọ́n fi bẹ̀rẹ̀ ẹgbẹ́ náà bí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́ àti àwọn nǹkan mìíràn tí yóò máa mú ìpèsè iṣẹ́ wá àti ìdàgbàsókè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ Afẹ́nifẹ́re ló jẹ mọ́ ti ohun tó ní ìtumọ̀ ẹni tó fẹ́ni fún rere. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣe ẹgbẹ́ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún ètò òṣèlú àbí nǹkan mìíràn tó dá lórí ètò òṣèlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ènìyàn bíi olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn èèyàn kan tó jẹ́ gbòógì ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ṣe agbátẹrù ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ káàárọ̀ òjíire láti máa tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ṣókùnkùn ní ilẹ̀ Yorùbá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Olówó Òkèrè tí ń kó àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17 sòdí ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò bẹ̀rù ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí yóò máa wáyé tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Algeria. Gẹ́gẹ́ bí Olówó Òkèrè ti ṣe sọ di mímọ̀ wípé bí wọn kò bá gbàgbé, nípele àkọ́kọ́ ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti na Algeria pẹ̀lú àmì ayò 4-0 ní pápá ìṣeré Remo Stars ní ìlú Ìkẹ́nẹ́. Olówó Òkèrè ló ti wá gbà wípé òun kò bẹ̀rù wípé àwọn arábí lè fẹ́ gba ẹ̀san látàrí ìyà tí àwọn fi jẹ wọ́n ṣáájú, ṣùgbọ́n ẹni tí ń ṣe Olówó Òkèrè yìí ni ó ti sọ di mímọ̀ pé ìbẹ̀rù kò sí nínú ọ̀rọ̀ àwọn àti pé àṣeyọrí fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ó jẹ àwọn ológun. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, àwa Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.